We give that thanks to you, Lord Jesus. Father, we bless your name. Father, we thank you, Lord Jesus. Ọlọ́run a gbé ọ ga ní àárọ̀ yìí. Father, we thank you, Lord, for what you are doing in our life. A gbé ọ ga fún láti ìwọ Ọlọ́run ṣe inú ayé wa. We thank you, Lord, for your grace. A dúpẹ́ fún àánú ìwọ Ọlọ́run. We thank you, Lord, for your love. We thank you, Lord, for your spirit in our life. Inú ayé wa gbogbo. Father, be thou exalted in the name of Jesus. Àbọ̀gbọ̀pọ̀ wa lórúkọ Jésù. We give all the glory to you. And you. We thank you, Lord, for that new life that we have in Christ. Wọ́n fún orúkọ inú oore ọ̀fẹ́ ńlá ta nínú ìwọ Jésù yìí. Father, be thou exalted in the name of Jesus. Bàbá gbọ́ ọpẹ́ wa. We thank you, Lord. We bless your name. A dúpẹ́ fún ìyanu ìwọ Ọlọ́run. We thank you, Lord, for your love. A dúpẹ́ fún ìfẹ́ rẹ. We thank you, Lord, for your strength. A dúpẹ́ fún agbára rẹ. We thank you, Lord, for all in all. A dúpẹ́ fún gbogbo ọ̀nà. A dúpẹ́ fún ìyanu rẹ gbogbo ọ̀nà. Jésù mà ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe o. For your grace, for your power, for your spirit in our life. Fún oore ọ̀fẹ́ àtàánú ìwọ Jésù yìí. All our sin, O God, forgive us. All our iniquity, O God, forgive us. All our sin, O God, forgive us. Olúwa dárí àṣìdè wa jì. Olúwa dárí àṣìdè mi jì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Lord, have mercy upon us. Jẹ́ á rí àánú ńlá rẹ gbà. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú. Jẹ́ kí ògo Olúwa. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Fọwọ́ agbára rẹ hàn. Jẹ́ á rí ọ ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu. Ẹ̀mí jẹ́ á rí ọ. Sọ bí títóbi rẹ di mímọ̀. Wọ́n sọ títóbi rẹ di mímọ̀. Manifest your power. Manifest your glory. Manifest your name. Manifest yourself in a new dimension. Ní ọ̀nà àrà tuntun. Let your name alone be glorified. Jẹ́ kí orúkọ rẹ di gbígbé ga. Let your name be praised. Kí orúkọ rẹ kó di gbígbé. Thank our righteous God. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Amen. Ẹ ká bẹ̀rẹ̀ sí yìn bàbá tó ṣe o. Somebody lift your voice and just bless him. Kí ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run lógo. Olúwa ṣeun. Gbogbo ọ̀nà mi gbogbo. Thank him for your life. Thank him for the life that you have in Christ. Ẹ kó dúpẹ́ fún ayé tó nínú rẹ̀ sẹ́. Thank him for everything. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Pé Jésù ṣeun. Lord, I thank you, Lord, for what you are doing. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Lord, I worship you for what you are doing. Ọlọ́run, mo yìn ọ́ fún ńlá tí ìwọ Ọlọ́run ṣe. Thank him for your life. Dúpẹ́ fún ayé rẹ lónìí. Thank for the life of your children. Dúpẹ́ fún ayé ọmọ rẹ. Can you give that praise to the Lord? Pé kó fi ọkàn rẹ yin bàbá yìí. Pé Jésù ṣe o. Just lift your voice and just give that thanks to him. Ẹ kó gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa ṣe nínú ilé mi gbogbo. Olúwa nínú ayé mi gbogbo. Just thank him. Just worship him. Father, I bless your name. Thank him for the life that you have in him. Dúpẹ́ fún ayé ọ̀tun nínú Kristi yìí. Thank him for the great love. Dúpẹ́ fún ìfẹ́ rẹ̀. Ìfẹ́ ńlá èyí tó fi hàn ayé rẹ̀. Thank him.
That is there for you. Ọba tó wà níbẹ̀ fún ọ. I want us to thank the Lord. Pé ká yin Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmọ̀ níwájú rẹ̀ ṣe. Thank you for your life. Dúpẹ́ fún ayé rẹ̀. Thank Him for the life that you have in Him. Thank Him for everything. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà ní gbogbo ọ̀nà. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ fún ìgbé ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want us to thank the Lord. Thank for the life of your children. Thank for the life of your husband. Thank for the life of your family. Dúpẹ́ fún ayé bàbá rẹ. Dúpẹ́ fún ayé ọmọ. Lift your voice and give that praise to Him. Lift your voice and worship Him. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Thank Him. Thank for that life. Thank Him for that love. Thank Him for that spirit. Thank you, Thank you, Lord Jesus. Thank you, thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Holy Spirit. We thank you. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́. Thank for the journey of my life. Dúpẹ́ fún ìrìnàjò ayé rẹ. Thank Him for the journey of your life. Dúpẹ́ fún ìrìnàjò ayé rẹ. Thank Him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Thank Him that He always there for you. Ọba tó wà níbẹ̀ fún ọ ní gbogbo ìgbà. Ọba tó sàtọ̀. Thank Him for the plan. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú. Jésù ṣé o. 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 Ọlọ́run mi ò mọ̀ ṣe. Alágbága ò mọ̀ ṣe. Jésù ṣé o. Ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o bàbá. Àkọ́dá ayé, Olódùmarè. N ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ dúpẹ́. Lift your voice and thank Him. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Eh, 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 ó tóbi. Ẹ gbé Olúwa ga, ó dára. Eh, eh, ó dára. Óyá, óyá, óyá. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga o, dára o.
Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Olúwa ga, ó dára, ẹ bá mi gbéga. Ó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Gbogbo Olúwa ga, ó dára. Ó dára. Gbogbo Olúwa ga, ó dára. Ẹ bá mi gbéga sá. Ó dára. Ẹ bá mi gbéga. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbogbo Olúwa ga, ó dára. Ẹ bá mi gbéga bá. Ó dára. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. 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 Lift your voice and just thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún àǹfààní ńlá tó fọ́. Ọba tí ò jẹ́ kí oore ọ̀fẹ́ sọnù mọ́ ọ lọ́wọ́. I want us to thank the Lord. The Lord that made the grace for you. Ọba tó jẹ́ kí oore ọ̀fẹ́ tó fún ọ ní gbogbo ọ̀nà sẹ́. I want us to lift our voice and just worship him. Ẹ kó gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Jésù mi ò ṣé o. Jésù mi ò ṣé o. Thank him, lift your voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà. Àǹfààní ńlá èyí tó kó ayé rẹ yọ. Thank him for your life. Dúpẹ́ fún ayé rẹ lónìí. Thank for the life of your family. Dúpẹ́ fún ayé ọmọ rẹ. Dúpẹ́ fún ayé ẹbí. Open your heart to God. Bẹ́ẹ̀ ká ṣe ọkàn apá sí Ọlọ́run. Let's pray to God. Olúwa, bá ayé mi pàdé lónìí. Father, meet me at the point of my need. Olúwa, bá mi pàdé lónìí. Láàárọ̀ yìí. Orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run, Olúwa bá mi pàdé. Ask the Lord to meet you at the point of your need. Bẹ́ẹ̀ kó po Jésù bí tó wà sẹ́. Olúwa, bá ayé mi pàdé. Ask Jehovah God to meet you at the point of your need. Olúwa, bá mi pàdé. Orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, bá mi pàdé. Ẹni tó pọ̀ nípa àtagbára, bá ayé mi pàdé. Pé Jésù bí tó wà sẹ́. Bẹ́ẹ̀ kó ké pe Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó bá ayé mi pàdé ní. Father, meet me at the very point of my need. Jẹ́ kí Ọlọ́run kó bọ́ ọ pàdé nínú ìṣe rẹ àti ìwà rẹ lónìí. Olúwa, bá ayé mi pàdé. Ask Jehovah God to meet you at the point of your need. Orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to meet you at the very point of your needs in life. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, bá ayé mi pàdé. Somebody cry before the Lord. Kéèyàn akẹ́kọ̀ọ́ gbọ́ ohùn rẹ̀ sókè níwájú Ọlọ́run. Lord, I want you to meet me. Olúwa, bá mi pàdé. I want you to give me solution. Ẹ fi ìyanjú sí ọ̀rọ̀ mi. Ask the Lord to answer you. Olúwa, dá mi lóhùn. Somebody cry before the Lord this hour. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run ní àárọ̀ yìí. The Lord God of heaven. Ọlọ́run mi ò, bá mi pàdé. Rìpàtó sakayaba. Sọ fún Jésù bí tó wà sẹ́. That the Lord God of heaven to meet you at the very point of your need. Kó bá ayé rẹ pàdé. Ripasutokaba. Kó gbogbo tí ò ń ṣe tiẹ̀ kúrò lórí ayé rẹ gbogbo. Somebody cry before the Lord. My Father, I need you. Meet me at the point of my needs. Olúwa, bá mi pàdé níbi àyè ńlá lónìí. Lift your voice to God. Let there be solution to my case. Ẹ jẹ́ kí tèmi ṣe é ṣe fún mi. Orúkọ Jésù. Ask the Lord to meet you at the very point of your need. Ìnà ó yá, parẹ́ nínú ayé mi lónìí. Somebody open your heart to God. Meet me at the point of my needs. Olúwa, bá ayé mi pàdé. Arise to help me. Dìde kó ràn mí lọ́wọ́. Máa sọ tó tó líàbà. Orúkọ Jésù. Máa wò mí ràn, máa kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o, bàbá. Óyá óyá o. Dìde fún ìrànlọ́wọ́ mi o, bàbá. Mo ń fẹ́ ní bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o, bàbá. Máa wò mí níran, máa kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o, bàbá. Ọwọ́ rẹ dàsẹ́. Onígbà Ọlọ́run kó ràn ayé rẹ lọ́wọ́. Ayérayé, má wò mí níran. Let God arise to help you. Kó ràn ayé rẹ lọ́wọ́, kó jẹ́wọ́ agbára rẹ̀. Kó lànà níbi tí ò sí ọ̀nà fáyé rẹ. Oní kó dìde fún orúkọ rẹ̀. Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi ò, bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò, bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò, bàbá. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Dìde fún ìrànlọ́wọ́ mi ò, bàbá. Ó dìde kánkán. Dìde fún ìrànlọ́wọ́ ayé mi ò, bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò, bàbá. Ayérayé kó ràn lọ́wọ́ kánkán. Mo ní alágbára kó dìde. Mo ní kí Ọlọ́run kó ṣàánú ayé rẹ mọ̀ wí o. Ojú ò gbúdọ̀ tì ọ́ láyé. Ọ̀bániṣe kó bọ́ ṣe. Ó dàn kó bọ̀ gbẹrù ọdún yìí. Ó dàn kó bẹ́ẹ̀ gbẹ́rù rẹ dórí. Ó dàn kó ṣàánú ayé rẹ tọmọtọmọ. Ó di Ọlọ́run kó fún ọ lẹ́nu ọ̀rọ̀ sọ láyé. Tí ẹ ò gbúdọ̀ gbé, kò gbúdọ̀ bàjẹ́. Orí rẹ ò gbúdọ̀ burú láwùjọ àwọn èèyàn. Ayérayé kó bọ́ ṣiṣẹ́. Gbogbo tó ń fá, tó ń wá, tó ń lé, kọ́lọ́run kó gbé lé ọ lọ́wọ́. Bàbá, dìde fúnra lọ́wọ́ ayé mi ò, bàbá. Dìde fúnra lọ́wọ́ mi ò, bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Dìde fúnra lọ́wọ́ mi ò, bàbá. Dìde fúnra lọ́wọ́ ayé mi ò, bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ mi ò, bàbá. Alágbára, ọ̀tá ò ní yẹrí rẹ o. Ai, màkàtà làbàṣàtà yàbàkúta. Ọ̀tá ò ní yẹrí rẹ o. Ohunkóhun ò ní lé ọmú láyé. Orí rẹ ò ní gbàbọ̀dì ọ̀tá. Orí rẹ ò ní gbàbọ̀dì àìsàn. Ṣèbí ẹ̀mí gígùn pẹ̀lú ìtẹ́lọ́rùn pẹ̀lú àlàáfíà pípé ló ṣèlérí kó fi tẹ́ ọ lọ́rùn.
Nínú agbára rẹ ni ó dìde o. Nínú ìṣẹ́gun rẹ ni kó fọhùn. Arise in your power, in your victory, Father, declare this hour. Ẹ kó porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Nínú agbára rẹ ni kó dìde. Nínú ìṣẹ́gun rẹ ni kó ti fọhùn. I want my glory. Mo fẹ́ ògo ayé mi o. I want my breakthrough. Mo fẹ́ ìtẹ̀síwájú mi. I want my success. Mo fẹ́ àṣeyọrí mi. I want great things to happen for me. Mo fẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ fún èmi náà. Somebody open your heart to God. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi o. Má wò mí níran. Má kọ̀ mí sílẹ̀. Ọlọ́run, má wò mí níran kí ìyà jẹ mí o. Ọlọ́run, má wò mí níran kójú tì mí. Ọlọ́run, má wò mí níran kí ayé yọ̀ mí. Ọlọ́run, má wò mí níran kí ayé béèrè pé ìwọ dà. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, níbo ló wà sẹ́? Olúwa, má wò mí níran. Oore kó bẹ̀rẹ̀ fún ayé mi. Oore kó bẹ̀rẹ̀ ní ọdún yìí. Let great things begin. Ó nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ọwọ́ mi kó bo ohun rere láyé. Ayé mi kó ṣe ohun rere. Somebody open your heart and pray that you must prosper in the name of Jesus. The Lord must prosper your life. The Lord must prosper your works. The Lord must prosper your journey. Kí Ọlọ́run kó bùkún ayé rẹ sẹ́. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Ní orúkọ Jésù, ayé mi kó bẹ̀rẹ̀ ohun tuntun. Ayé mi kó gba ohun tuntun. Let your life begin a new things. Ẹ jẹ́ kó orúkọ Jésù dáadáa. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Mi ò gbúdọ̀ lulẹ̀ sẹ́. Tèmi ò gbúdọ̀ bàjẹ́. Tèmi ò gbúdọ̀ gbé. Orúkọ Jésù. Ohun tó tọ́ sí mi kó wá. Ohun tó jẹ́ tèmi kó mú lé mi lọ́wọ́. Somebody lift to God. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Kó orin lé kó bẹ̀ lórí ayé mi. Kó orin kó bẹ̀ lórí iṣẹ́ mi. Kó orin kó bẹ̀ nú ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Dé fún ìrànlọ́wọ́ mi, bàbá. Láàárọ̀ yìí, lóru yìí, ó yá, ó yá, ó yá, màmá. Orúkọ Jésù dáadáa. Rapatokeliaba. Shadow blekete. Bradoso fledere. Ó yá, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ojú ò gbúdọ̀ tì mí. Ó yá, tèmi ò gbúdọ̀ dànù. Tèmi ò gbúdọ̀ yílẹ̀. Mi ò gbúdọ̀ rákòrò mọ́. Somebody pray. The Lord should help you. Olúwa, dé fún ìrànlọ́wọ́ ayé mi. Ayé mi. Orúkọ Jésù. Orúkọ Jésù. Masiteliada. Barose kẹtẹlẹbo. Mani predekete. Masoto tolikelebo. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dáadáa. Ó dá kó oore oore mú o. Ó dá kó gbóore. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ó ṣáà nídìí tó fi wá bí. Òru la wà. Aago 2, aago 2 fẹ́ lù. Ìwọ lè sọ pé, "Pásítọ̀, aago 2 kọ́, aago 7 ni." Aago 7 àárọ̀ lò, ìmọ́lẹ̀ ló tàn. Ó ṣáà nídìí. Ó yà nídìí bí tí ò bá nídìí bí ò ní kíkọ́ Ọlọ́run. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o, bá ṣẹ́. Kí ló lè dé lọ́nà o? Olúwa ṣe é mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Olùgbà tó ti ń bá bọ̀. Olùgbà tó ti ń lé. That's been a while that you have been believing God to see the great things in the land of the living. The Lord must touch your life. Ó dán kí Ọlọ́run kó bí ayé rẹ wò sẹ́. Ó dán kí ẹkún rẹ lórí rẹ kó dópin. Ó dán kí ọwọ́ rẹ kó tẹ ohun rere. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe bàbá sẹ́. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe é mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá óyá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe Sẹ́. Ayé rẹ̀ gbúdọ̀ mọ̀ṣì láàrin ẹgbẹ́. Ó ní agbóhùn rere kó rẹ̀ Ọlọ́run láyé. Ó ní kán kí ọ kú oríire tọmọtọmọ. Ọ̀nà àbáyọ kó là fún ayé rẹ o. Láàrin ẹbí, láàrin ọ̀rẹ́. Ó ní kó já sí ìtàn rere láyé. Ó ní kó rere kó ṣẹlẹ̀ fún ọ. Bàbá, kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá óyá o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá, sìnkú sí lọ́rùn. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Mo fẹ́ rówó náà. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Gbogbo ní Jẹ́ríkò owó pàpàtà. Mo ní Fáráò ayé rẹ kó kú o. Fáráò ayé ọmọ rẹ kó fọ̀nà lẹ̀. Ayé rẹ kó rí ìyanu ọdún yìí. Ọjọ́ ò gbúdọ̀ lọ mọ́ ọ lọ́wọ́. The Lord Jehovah God to have mercy upon your life. The Lord Jehovah God to turn things around. Gbogbo ògiri tá a máa ń yí ayé ẹni ká owó lulẹ̀. Bàbá, kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá óyá o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọmọ Ọlọ́run, ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Gbogbo ohun tó ń dènà rẹ̀ ní kó mú kúrò. Gbogbo ohun tó ń fà sẹ́yìn ní kó lé jìnnà. Gbogbo ohun tó fẹ́ kí n gbádùn rẹ̀ ní kó tẹ̀ mọ́lẹ̀. Ogun ìdílé ni o, ogun ọ̀rẹ́, ogun inú ìjọ, ogun aládùúgbò, gbogbo ọ̀rọ̀ ìka èèyàn, Ọlọ́run tẹ̀ ẹ́ rí. Ogun tó farasin ni bàbá bá mi ṣe. Ogun ẹ̀jẹ̀ ni kò bá mi lè kúrò. Ìdàkàtà yàdàdàbà, óyá óyá kankan inú agbára rẹ. Ayé mi ń fẹ́ àṣẹ, ayé mi ti ṣe o. Óyá, kí ló lè dé nànà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àṣẹ o. Ẹ porúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ á bèèrè lọ́wọ́ ara rẹ̀. Báwo ló ṣe wá ń le báyìí? Why is so hard like this? Báwo ló ṣe wá rí báyìí tó gbọ̀nà tí tó jọrọ̀ náà? Why is it like this that you want to get there? Kò ṣeé dé. Ẹ porúkọ Jésù dáadáa. Ayé mi ń fẹ́ àtúnṣe, bàbá. Mo fẹ́ rí àtúnṣe inú ọdún yìí o. I want to experience a change. I want to experience fulfillment. I want to experience a turnaround. Mo ń fẹ́ àtúnṣe ńlá. Àtúnṣe ńlá tí ń torí ẹni ṣe. Àtúnṣe ńlá tí ń gbé tí mú ayé ẹni láyọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ayé mi ń fẹ́ àtúnṣe. I want to experience a change, oh God. Mo fẹ́ kó bá ń tú ayé mi ṣe. Ohun tó ń de lọ́nà, ohun tó ń dá dúró, ohun tó ń fà sẹ́yìn ní kó bá mú kúrò. Olúwa bá mú kúrò. Olúwa bá mú kúrò. Olúwa bá mú kúrò. Olúwa bá mú kúrò. Ohun tó ń di lọ́wọ́ ni kó mú. Ohun tó ń dènà rẹ̀ ni kó bá mú kúrò. Yẹn ká porúkọ Jésù dáadáa. Ayé mi ń fẹ́ àtúnṣe. Jábèsì máa wí tiẹ̀ fún Ọlọ́run. He went before the Lord and called upon the Lord Jehovah God and called upon God of Israel. Ọlọ́run máa gbọ́ Jábèsì and turn things around for him. Somebody lift your voice and pray.
Ní àárọ̀ yìí, lóru èní, ó yá, ó yá, péke Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe. Orí mi ń fẹ́ àtúnṣe. Gbogbo agbára tí ń mí sí ayé mi, èyí tí ò jẹ́ rọ́nà lọ, ẹ pé orúkọ Jésù. Èyí tí ò fẹ́ kó oore kó pọ̀ sí, èyí tí ò fẹ́ kó oore dàgbà, ẹ pé orúkọ Jésù dáadáa. Ayé mi ń fẹ́ àtúnṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan mi, I believe not everything. How can I use this word? Báwo ṣe lọ rẹ̀ yìí? Gbà mí, nǹkan mi à ṣẹlẹ̀ lápẹ́ ignorant of people ló fà á, ṣùgbọ́n mostly everything is controlled by the spirit itself. Ó ní mo fi sọ̀rọ̀ yìí o. Ẹnìkan gbàdúrà bá ṣe ń kọrin yẹn, mo rí erin ńlá, erin mẹ́rin. Mo fẹ́ sọ pé mẹ́ta ni ẹni mẹ́rin, erin ńlá tó tóbi, erin ńlá mẹ́rin. Mo kọ́ mẹ́rin ò kò fẹ́ ní tùkà. Báwo ló ṣe jẹ́ mẹ́rin náà ni mo máa ń mọ̀. Ó ní mẹ́rin, mẹ́rin ni erin ńlá tó tóbi, mẹ́rin tó tóbi, tó tóbi, tó sàngbè. Ẹ o, erin ńlá mẹ́rin. Ẹ o, ẹ porúkọ Jésù. Olúwa, mú wọn kúrò lójú ọ̀nà fún ayé mi. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára tí ń dènà ayé mi, ayé mi ìfẹ́ àtúnṣe. Má wò mí níran kú báyìí. Má wò mí níran gbájà ayé mi jìyà gbé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ó fìyà jẹ àjọ jẹ́lu tí ń wá àtọ̀ ìjó jáde kú bẹ́ẹ̀. Má ayé mi jìyà kú. Ayé mi náà ń fẹ́ àtúnṣe. Èmi náà fẹ́ rohun rere wíṣẹ́. I want to experience great thing lórílẹ̀‐èdè yìí. Mo fẹ́ kí ohun rere kó tẹ ayé mi náà lọ́wọ́. Ai màkàlì àṣàìdá. Ọ̀pọ̀lọpọ̀ kò ń sojú lásán, even to the decision of the government. Nǹkan tó yẹ kó ti kàn ọ́ tí government sọ pé, "Ah no, they extend it." Pa báwo lẹ̀mí kẹ́mi lè ṣe wọnú government lọ? Bẹ́ẹ̀ ni, ó lè wọnú government. That's a territorial spirit operating your life. Any decision that's supposed to favor you this hour and the government is changing the law, that's a territorial spirit that is tormenting your life. He has tormented the life of Daniel, a territorial spirit. He has hold Daniel down. Daniel is waiting for the promises of God to come to pass in their life. Ó ń dóde ìlérí Ọlọ́run pé Ọlọ́run ti ṣèlérí náà pé àkókò bá a máa kú òbí yìí, àwọn á padà sórílẹ̀-èdè wọn. Ó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà pé báwo ni ọ̀rọ̀ yóò ṣẹ. Ai makali pori saida liprendoko plende ketelebo kapaliabo shadabo kariabakaba. Ayé mi ń fẹ́ àtúnṣe. Gbogbo ẹ̀mí ajánilógún, gbogbo ẹ̀mí amú ayé ẹni lẹ́rú, gbogbo ẹ̀mí adànà ẹni rú, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí àfààní ayé ẹni sẹ́yìn, erin tó dó wájú mi o, aya kàtàkàtàkàtà àfọ̀rọ̀ ẹni lọ, ní orúkọ Jésù, àfi ayé ẹni yẹrẹ. Ẹ pọ orúkọ Jésù. Ogun tó le, tó le, tó le, tó le, tí ò le jù wọ́ Ọlọ́run lọ, yíká lababo sátayaba. Ogun tó dúró rapatekete, èyí tí ò lè dún wájú ìwọ Ọlọ́run rí pátákátá. Ogun àfìyàjẹni, ogun agbáṣọ lára ẹni, ní orúkọ Jésù. Ogun abọ́ ayé ẹni sí wọ́wọ́, ó yá, ó yá, ó yá, ó yá. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ogun alẹ́ ayé ẹni títí, ogun mọ́dẹ̀yìn. Somebody pray. My life need a change. My life want to experience fulfilment. Òru èní mo ké pè ọ́ bàbá. Òru èní mo ké pè ọ́ bàbá. Òru èní mo ké pè ọ́ bàbá. Orúkọ Jésù, iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe. Ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe. Ìrìn àjò mi ń fẹ́ àtúnṣe. Mo fẹ́ rí àtúnṣe ní dandan ní orúkọ Jésù. Mo fẹ́ kó o bá mi ṣe tèmi ní gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò sí gbẹ̀fẹ́ níbi kankan. Ó múra dáadáa ní. Àwọn alágbára náà ò jókòó jẹ́, alágbára yóò jókòó jẹ́ náà. Kò sí nǹkan tí ń jẹ́ gbẹ̀fẹ́ wò. Ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Kò sí nǹkan tó ń jẹ́ gbẹ̀fẹ́. Àwọn alágbára náà ò sùn. Iṣẹ́ tí ń fò lóru ní sùn, kò àwọn náà ò sùn. Kò sí nǹkan kan àtàwọn tó ń ṣe ayé ẹni náà ò. Kò sí nǹkan tó ń jẹ́ gbẹ̀fẹ́. Bẹ́ẹ̀ ni, it's not a easy road. It's not a easy thing that you yourself, you take hold of yourself and take that battle. Kò kọjú sí kò kọjú ìjà sí wọn ni. Ẹ porúkọ Jésù. Àní ohun tó ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí n dọmọ ẹ, tí ò fẹ́ kí n di ọlọ́mọ láyé, ohun yẹn gangan Ohun gangan tó tún, that very thing, ohun yẹn gangan, ohun gangan tó ń dì mí lọ́wọ́. I want to mention that thing that you need in life. I want to mention where you want to be. Bẹ́ẹ̀ kó lanu kó o pe Jésù bí tó yẹ kó o ti dé. Ohun tó ń dì mí lọ́wọ́, tó ń dì ìgbéga mi lọ́wọ́ lẹ́nu iṣẹ́ yìí, tí à ń jẹ́ kán rò gbéga kàn mí. Ohun tó ń dì mí lọ́wọ́ tí ò jẹ́ kí n rí nǹkan kó jọ. Wọ́n ti wà lọ́dún yìí tipẹ́tipẹ́ o. Dé orílẹ̀-èdè tí ò jẹ́ kó rí nǹkan kó jọ. Nothing to show off, nothing to point to, nothing to have. Ohun tó ń dì mí lọ́wọ́ tí ò fẹ́ kí n di bàbá fún àwọn ọmọ mi. Ohun tó ń dì mí lọ́wọ́ tí ò fẹ́ kí n di màmá fún àwọn ọmọ mi. Ohun tí ò fẹ́ sọ mí di ọmọ gidi láwọn àwọn lọ́wọ́ òbí mi sẹ́. Ó yá, ó yá, gbogbo ohun tó fẹ́ já mi sí òwò, èyí tó dúró tì mí. Ìyá gàbà ṣáìdà màtólì àkàpẹ́rù ṣèdè. Ó yá, ó yá, Olúwa ṣe. Kí ló ń dì mí lọ́wọ́? Bàbá, ṣe mọ́ṣẹ́. Kí ló ń dí ayé mi lọ́wọ́? Olúwa, ṣe mọ́ṣẹ́. Kí ló ń dì mí lọ́wọ́? Olúwa, ṣe mọ́ṣẹ́. Kí ló ń dì mí lọ́wọ́? Olúwa, ṣe mọ́ṣẹ́. Kí ló dì mí lọ́wọ́? Olúwa, ṣe mọ́ṣẹ́. Kí ló ń dí ayé mi lọ́wọ́? What everything that stands and hindrances in your life today. Rabagabagaba, ribakatakaba, dua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. I just have a few minutes and I share the grace. I go. Ìṣẹ́jú péréte so you can share it. Praise the Lord. Praise the Lord. And ẹ̀ka mo rí pé ẹ mọ swimming kí ẹ mo rí pé wọ́n ní kó swim sọ́dá side, ẹ kó wẹ̀ sọ́dá, kó wẹ̀ side yẹn. Ó wà ní one side mi, wọ́n ní kó swim lọ sọ́dá side, ṣùgbọ́n òun sọ pé ó tì olóòlè. Wọ́n ní kó wà níbí, wọ́n ní kó tún lúwẹ̀ẹ́, kó lúwẹ̀ẹ́, kó lúwẹ̀ẹ́, kó lúwẹ̀ẹ́. Wọ́n sọ pé kó lúwẹ̀ẹ́, lúwẹ̀ẹ́ lọ sọ́dọ̀ ibẹ̀ yẹn. Òun mi rí òní, "No, I can't do it." Olóòlè ṣe. Ẹ porúkọ Jésù. Ẹ dé fún ìrànlọ́wọ́ mi, má jò rẹ̀ mí. Ẹ mú mi kọjá síbi jẹ́ kí n kọjá sí yìí. Ẹ mú mi débi tó yẹ kí n dé. Gbogbo tó yẹ pé òlè tó ti rẹ̀ tó pa mi lè ṣe lè má o, mi lè ṣe lè má o. But everything that is in your life that you say, "I cannot do this anymore. Èmi ò lè ṣe lè má o." Ọlọ́run, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi tó ti rẹ̀ mí. Ẹ porúkọ Jésù. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi tó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ mí, bàbá. Ẹ gbà mí, ẹ dé fún ìrànlọ́wọ́ mi. Ìyẹn kẹ́ kó porúkọ Jésù. Ó ti rẹ̀ mí. Ẹ dé fún ìrànlọ́wọ́ mi. I'm tired, oh God. Oh, Makali awo saida. I'm tired, oh God. Ó ti rẹ̀ mí. Eléyìí tó gẹ́ fún mi. Eléyìí tó gẹ́nu ayé mi. Eléyìí tó gẹ́nu ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù. Makali abawo satoliaba. Repatoko prendekede. Porúkọ Jésù dáadáa. Ó yẹ dé fún ìrànlọ́wọ́ mi. Ẹ fa orí mi òkè. Ẹ dé fún ìrànlọ́wọ́ mi. Ẹ gbé orí mi òkè. Ẹ dé fún ìrànlọ́wọ́ mi. Ẹ ra ayé mi lọ́wọ́. Somebody pray. Rapatokaba. Ẹ dé fún ìrànlọ́wọ́ mi ní àárọ̀ yìí ni ní kàtẹ́lẹ́kaba. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ẹ dé fún ìrànlọ́wọ́ mi ní orúkọ Jésù. Ní fún ìrànlọ́wọ́ ayé mi. Ask the Lord to arise for your help. Arise for my help. Arise for my help. Dé fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù bí tó wà. Ẹ̀yin ọ̀run o, ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ojú mi ríre. Let me see great things in life. Let me see good things in my life. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀yin ọ̀run lónìí, ẹ jẹ́ kí etí mi gbọ́re, ojú mi jó ríre. Let me experience good things. O gbúdọ̀ fetí, o gbúdọ̀ fojú gbọ́. Ẹ jẹ́ kí o gbúdọ̀ máa gbọ́ nìkan. Kó ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ẹ jẹ́ kí ojú mi rírí ayọ̀ mi. Ire ayọ̀ mi jó ṣojú mi. Ẹ o, ire ayọ̀ mi jó ṣojú mi. Ẹ o, Olúwa, ire ayọ̀ mi jó ṣojú mi. Ire ayọ̀ mi jó. Let me experience, let me see good thing. Ó ní kójú mi má ṣe rí bí. Jábẹ́sì ní gbàdúrà bẹ́ẹ̀. Kí òun má ṣe rí ibi o. Kí ibi kó jìnnà sí ilé mi o. Kí n má ṣe sunkún lórí ọmọ kankan. Ní orúkọ Jésù, kí ẹkún má ṣe wọlé mi wá. Ó yá, kí ọ̀rọ̀ ìbànújẹ́ àtòṣe kó má ṣe jẹ́ tèmi láwùjọ àwọn èèyàn. Ó yá, ó yá, ó yá. Ẹ fàánú gbà mí. Ẹ fàánú wá mi rí. Orúkọ Jésù.
K'Olúwa kó fi àánú gbà ọ́. K'Olúwa kó fi àánú wọ́ ọ rí. Orúkọ Jésù. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú wá mi rí. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa fàánú gbà mí. Ojú mi ò gbúdọ̀ rí bí. Etí mi ò gbúdọ̀ gbọ́ bí. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀. Orúkọ Jésù. Máa sọ tó toligaba. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Máa ṣí kẹtẹlẹbọ. Máa sọ tó tolikẹbọ. Ó yá, gbàdúrà. Gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá mi ṣe wọ́n yọ̀rí o, káráyé má béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ó yá, ayé mi lọ́wọ́ o. Ó yá, ránṣẹ́ mi lọ́wọ́ sẹ́. Lift up all the Lord Jehovah God to send help. Ó yá, ó yá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá, ó yá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Owó mi máa bọ̀ o. Owó mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá, óyá, ire mi máa bọ̀. Bàbá o, ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ọ̀nà àbáyọ rẹ kó là kánkán. Ọ̀rọ̀ àṣeyọrí rẹ kó bọ̀ sí o. Mo ní Ọlọ́run kó ràn rí rẹ lọ́wọ́ o. Orí rẹ ò gbúdọ̀ gbàgbọ́. Tí ẹ ò gbúdọ̀ gbé láwùjọ àwọn ènìyàn. Àṣetì ò gbúdọ̀ jẹ́ láyé. Bàbá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Bàbá, ire mi máa bọ̀ o. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yẹ ran ayé mi lọ́wọ́ o. Ó yá, kọ́ Ọlọ́run kó ṣèyanu nínú ayé rẹ o. Bàbá. Akiri ṣoore ní Jésù. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Bó bá lọ, kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore. Ó yá, ó yá, ṣoore kiri ní Jésù. Ó dá wọn lóhùn. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Bó bá lọ, kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore. Ayé mi ń fẹ́ ọ, bàbá mímọ́. Ayé àwọn èèyàn yìí ń ké pè ọ́ sẹ́. Abániṣe òde ọ̀run bá wọn ṣe. Bó bá lọ, kó yà sí ilé wọn. Yà sọ́dọ̀ wọn o, kó ṣe wọ́n lóore. Bàbá, lóore kiri ní Jésù. Jésù, aṣọre kiri ní Jésù. Bó bá lọ, kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi o, kó ṣe mí o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí, ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Ó yá, kó ra ayé rẹ̀ lọ́wọ́. Aláàánú mi wá ràn mí lọ́wọ́. Kó ránṣẹ́ rẹ̀ lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tí ó sẹ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó gbé ọ níjà lórí ọmọ o, lórí ẹbí. Bàbá mi máa, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Lórí.
Ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Níbi tí ìrètí ti pin, Olúwa dìde. When there is no hope, Olúwa dá ìrètí padà fún ayé mi o. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ gbórí mi dìde. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ fún mi. Ẹ jẹ́ kí eléyìí bọ́ sí fún mi. I don't know that very thing. I want you to begin to mention that very thing to God. Ìwé ìgbélú mi ni o. Corona ò change ìwé ìgbélú, ó ṣì ní ìwé ìgbélú. Corona ò change anything, ó sì ní ìdánmọ, ó sì fẹ́ gbọ́n. Corona ò change anything, ó sì nídìí owó. Wọ́n fi gíra, wọ́n sì ń fẹnu rà á, kò ṣeé gbà láwìn. Please, please, let me come back. Ẹ̀ ń gangan tó sọ pé mortgage yín wá extend ẹ má sọ, wọ́n sì béèrè later. Relief ni. Ẹ má sọ, don't pay anything now, don't pay anything now, you okay for 3 months. But 3 months bá dé, wọ́n bẹ̀ ṣírò rẹ̀ mọ́ ni. Rántí pé 3 months you don't pay already. Oya, ẹgẹ sí, ẹgẹ sórí rẹ̀. Ẹ o sì nídìí owó lápò. You need money in the pocket. Corona ó lọ, ó dán kí Ọlọ́run kó gba gbogbo ẹ̀ kúrò. Ẹ po orúkọ Jésù. Ayé sì ń dúró de àṣeyọrí rẹ o. Ẹ o kò change anything. Yẹ gbogbo ẹ̀ ó rọlẹ̀ ojú wọn gbẹ yẹ ó sì wà ń bẹ láti jọ yìí náà. Gbà tí corona ò sí nǹkan, kí ló ṣe láti jọ yẹn? Ẹ corona ló fà. Ẹ gbà tí corona wà sí nǹkan, kí ló tún wá ṣe? Kí wàá ní wọn, kí ló dà? Ẹ náà, kí ni ẹ mean? Kí ni ẹ mean? Àbí kò ní nǹkan kan ṣe? Ẹ po orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ fún mi ní àṣeyọrí mi o. Ask God to help you. Ẹ fún mi ní àṣeyọrí mi nínú ọdún yìí. Ẹ jẹ́ n ṣe rere. Mo fẹ́ ṣe rere. Olúwa, mo fẹ́ ṣe rere. Ẹ ràn mí lọ́wọ́ kí ìwé ìgbélú mi bọ́ sí. Ẹ ràn mí lọ́wọ́ kí ọ̀nà mi kó là. Ẹ ràn mí lọ́wọ́ kí èmi náà rí tèmi bí. Ẹ ràn mí lọ́wọ́ kí ayé mi kó látúnṣe. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ tèmi gbé. Ẹ má jẹ́ tèmi bàjẹ́. Àà, níbo ló wà sẹ́? Ẹ má jẹ́ tèmi gbé. Ẹ má jẹ́ tèmi bàjẹ́. Mi ò gbọ́dọ̀ sunkún lórí ọmọ kankan o. Ní orúkọ Jésù, mi ò gbọ́dọ̀ banújẹ́. Ẹ po orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Mo lérò pé òun gbàdúrà. Ṣó ń gbàdúrà ṣá? Ai màkàrí pàórí ṣáírà. Ó yá, ó yá. Ṣó ń nọ́ọ̀sì yìí, nọ́ọ̀sì, sister nọ́ọ̀sì, ó yá, gbàdúrà. Yága bàwù sàkúlà kàtà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ríbà kó sẹ́lẹ̀ bọ́ kó báyà rábàkàtà. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Nọ́ọ̀sì, nọ́ọ̀sì tó wà lẹ́nu iṣẹ́ yẹn, rábàkàtàkàtà màáríà pàórí ṣáírà. Ó yá, gbàdúrà, gbàdúrà. Olúwa kó ràn án lọ́wọ́. Rákàtà kí ni iṣẹ́ rẹ má bàa bọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Màá káwọ́ pọ́ọ́rì ṣáírà. Olúwa ràn mí lọ́wọ́. Ó yá, ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ìyàbá ṣáírà wáyé káwọ́ pọ́ọ́rì sítálíà ríbàkọ́ ṣẹ́ndínlẹ́bọ̀. Ó yá, ràn ayé mi lọ́wọ́. Dé fún ìrànlọ́wọ́ mi. Orúkọ Jésù, gbogbo okùn kó já. Gbogbo ní orúkọ Jésù, gbogbo okùn kó já. Gbogbo ìdè kó já ní orúkọ Jésù. Gbogbo okùn kó já. Gbogbo ìdè kó já ní orúkọ Jésù. Gbogbo okùn kó já. Gbogbo ìdè kó já. Ó yá, ó yá, ó yá. Gbogbo okùn kó já. Gbogbo ìdè kó já ní orúkọ Jésù. Gbogbo ìdè kó já. Gbogbo okùn kó já ní orúkọ Jésù. Gbogbo ìdè kó já. Gbogbo okùn kó já. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ n gbọ́rọ̀ ayọ̀ ní orúkọ Jésù. Ẹ jẹ́ n ríre. Ẹ jẹ́ n ráyọ̀. Ẹ jẹ́ n ríre. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Ìyanu mi. Ẹ jẹ́ n ríre. Ẹ jẹ́ n ráyọ̀. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Ìyanu mi. Orúkọ Jésù. Azọlọ tó lọ kó ràn lọ́wọ́. Ó rẹ kó róore mú o. Ó nà kí ayé rẹ kó gbáre. Ó nà kí ayé rẹ kó fọhùn ní orúkọ Jésù. Ah, màsí kétékété gaba máa sọ tó tó lékelé bọ̀ hàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Can you just give me 5 minutes more just to make it one hour for you? I know some people have to go to work. I know that, please. And by God's grace, I've said it. From as from next week, begin from this Sunday, our prayer will be 12. Kò ń ṣaago kan, kì í ṣaago 12 o. Except maybe anything happen again, maybe something else. But the prayer begin from 12. Tó bá ti jẹ́ tòru lọ́dọ̀ tèmi. But from this, begin from this Monday, no, from this Sunday, it's 12, 12, 12. Aago 12 ni. Aago 12. So you learn to set your alarm. Let's except something else happen that maybe I can extend it, but the prayer is going to be written because mo kàn dúró kí wọ́n change time yín ni. Ẹ ti sùn tó. Praise the Lord.
Hallelujah. So you wake up by 5 your time. Kí láago wí London nísìnyí? Ẹ bá mi ṣaago yín. Kí láago wí lọ́dọ̀ yín? Kí láago wí lọ́dọ̀ yín, ẹ̀yin tẹ́ wà London? Kí láago wí? Ẹ porúkọ, mo fẹ́ sọ time yín lórúkọ. Ẹ ràn mí lọ́wọ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ask the Lord to help you now that your miracle should happen. Ẹ ràn mí lọ́wọ́ kẹ́ bá ń bọ́ aṣọ ìyà mi dànù, aṣọ tó nípọn lọ́rùn mi yìí. Ẹ ràn mí lọ́wọ́ kẹ́ bá ń bọ́ aṣọ ìyà mi dànù, aṣọ tó nípọn lọ́rùn mi yìí, aṣọ tí ò ṣe bọ́ yìí. Ẹ ràn mí lọ́wọ́, ẹ bá ń bọ́ aṣọ ìyà, aṣọ òṣì, ẹ bá ń bọ́ aṣọ ẹ̀gàn, ẹ bá ń bọ́ aṣọ gbèsè. Níbo ló wà sẹ́? Ẹ bá ń bọ́ aṣọ ìyà sẹ́. Ali power ṣáìdá. Ó yẹ ẹran ayé mi lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀ tì mí. Ó yẹ ọyá, ń bolo wà sẹ́? Ríà ó sàtólẹ̀ àkàbà. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ jẹ́ ń rún rere mú, ẹ jẹ́ ń rere lé bá. Orúkọ Jésù, ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ ń rún rere mú, ẹ jẹ́ ń rere lé bá ní orúkọ Jésù. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà tó mọ́lé babaláwo, bó o dẹ̀ mọ́ ni kò yé mi. Ìgbà tó mọ́lé bá léṣègùn, àdúrà náà ni àdúrà ń gbà, ó ń gbà. Àdúrà èmi mà pa àdúrà máa ń gbà. Ìgbà tó mọ́lé babaláwo, babaláwo ogun ò lè ràn ẹ́ lọ́wọ́, kò lè ṣe, kò lè ṣe. Akọ̀fowó ẹ̀ àfijògúfe ni. Bẹ́ẹ̀ ni bàbá, àbí kó tún bá olú ẹ̀ dákun. Nígbà tó yẹ wá lọ ṣe lè tó ṣe ẹ wà á ṣe, mo sọ fún ọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ bọ́ sí fún mi. Èmi náà fẹ́ ṣe rere. Ẹ o, ẹ jọ̀ọ́ bọ́ sí fún mi. Nígbà tó bá tó wá dára fún mi o, mi ì gbọ́dọ̀ sọnù. Ẹnìkan gbàdúrà bẹ́ẹ̀. Nígbà tó bá dára fún ọ, o ò gbọ́dọ̀ sọnù. Nígbà tó yẹ kó wá débẹ̀, tó yẹ kó ti débẹ̀, o ò gbọ́dọ̀ dẹni àwátì. Ẹ pọ orúkọ Jésù. Nígbà tó bá dára fún mi o, orí mi ò gbọ́dọ̀ burú o, orí mi ò gbọ́dọ̀ burú o. Ìgbà tó bá ti dára fún mi o, orí mi ò gbọ́dọ̀ burú o ní orúkọ Jésù. Orí rẹ ò gbọ́dọ̀ burú, orí rẹ ò gbọ́dọ̀ gbàbọ̀dè, ọfà yóò gbọ́dọ̀ ràn mí. Ìgbà tó bá ti bọ́ sí fún mi o ní orúkọ Jésù. As the Lord should secure you and protect you. Somebody pray. Láyé mi lọ́wọ́, ó kù ìṣẹ́jú kan. Ràn mí lọ́wọ́, bàbá, ó yẹ ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ire mi máa bọ̀ wá, ire ayọ̀ mi máa bọ̀ orúkọ Jésù. Ire mi máa bọ̀ wá, ire ayọ̀ mi máa bọ̀ orúkọ Jésù dáadáa. Ire mi máa bọ̀ wá, ire ayọ̀ mi máa bọ̀ orúkọ Jésù. Ire mi máa bọ̀ wá, ire ayọ̀ mi máa bọ̀. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ ràn mí lọ́wọ́, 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 ẹ ràn mí lọ́wọ́. Ẹ dá mi lóhùn. Ràn mí lọ́wọ́, bàbá, dá mi lóhùn. Ẹ ṣílẹ̀kùn orí mi kílẹ̀. Ẹ jọ̀ọ́ kàn mí. Ẹ pe orúkọ Jésù. Ẹ jọ̀ọ́ kàn mí. Somebody pray. Let it be your turn. Ẹ jọ̀ọ́ kàn mí kémi náà bímọ. Àwọn tó ti bímọ lẹ́gbẹ̀ẹ́ rẹ pọ̀. Ẹ jọ̀ọ́ kàn mí kémi náà bímọ. Níbo wà sẹ́? Ẹ jọ̀ọ́ kàn mí kémi náà ríre. Ẹ jọ̀ọ́ kàn mí kémi náà láyọ̀ ní orúkọ Jésù. Let it be my turn. Let it be my turn. Ìwé ìgbélú, ẹ jọ̀ọ́ kàn mí láyé. Ẹ jọ̀ọ́ kàn mí ní ìrìn àjò tí mo rìn. Ọmọlọ́run lánàá kó gbàdúrà ní ìwé ìgbélu yẹn, ìwé ìgbélu yẹn kó kàn ọ́ ní ìrìn àjò tó rìn. Àwọn yẹn ti rí tiẹ̀ gbà. Ẹlòmíì tó ní green, ó ti di ẹni blue, ó ti di oní red lọ́wọ́. Máyà kàsáìdà wàlí kàfàrù sátà bẹ́ẹ̀nù kó plàndẹ̀ kẹ̀tẹ́kẹ̀tẹ̀ bàrú sẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ ríbà kàtàkàtà rábà kàtàkàtà máa sọ tótó lè kaba. Ẹ̀ńtẹ́jọ́ bẹ̀rẹ̀ skul, ó mà ti gba sàfitíkẹ́tì rabakabakaba máa sọ tótó bá máa kó pàkótà. Ẹ̀ńtẹ́jọ́ wọlé ọ̀tẹ́jọ́ wọlé ọkọ, ó mà ti rọ́mọ bí rakatekete ribekete oyeyeye máa sọ tótó lè kaba ribekete kaba akatakata lọ́mọ ìyá wọn mà ti láṣeyọrí ní orúkọ Jésù. Oyeyeye, ẹjọ́ kàn mẹ́.
Somebody pray. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ó kàn mí o. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ó kàn mí láyé. Ó yẹ ó yá ń bolo wa ragabagaba masotolia níke predegaba. Let it be my turn, oh God. Ẹ jẹ́ ó kàn mí tọmọtọmọ, ẹ jẹ́ ó kàn mí tilétilé, ẹ jẹ́ oore fọ̀ fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó kàn àwọn èèyàn yìí. Let it be their turn. Ẹ pínre kò wọ́n, ẹ pínre kò wọ́n. Eré ògbúdọ̀ fọ́ọ̀rù. Olúwa kó pínre kò ọ́ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó pínre fún ọ. That Lord should give your own to you ní orúkọ Jésù. Mo ní ọ̀run kó pínre tiẹ̀ kò ọ́, kó kò ọ́, kó kàn ọ́, kó kàn ọ́. Ọ̀nà àbáyọ ńlá fòun ńlá láyé, ọ̀nà àbáyọ fún ògo, ọ̀nà àbáyọ fún àṣeyọrí, ọ̀nà àbáyọ ìwé ìwé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa gbàdúrà fún ọ nísìn. Tí n bá sọ fún ọ pé àdúrà máa ń gbà, ó máa ń gbà, àdúrà máa ń gbà. Ohun tí ìyá fi gbàgbọ́ ni pé ìgbà tí tiẹ̀ náà bá gbà. If I continue saying to you, the Lord answered prayer, the Lord answered prayer, the Lord answered prayer. Not because the Lord answered prayer alone, but ìgbà tí àdúrà bá gbà, ìgbà tí àdúrà bá gbà ni àánú á ṣẹlẹ̀. Ìgbà tí àdúrà bá gbà ni ọkàn á balẹ̀, nínú rẹ̀ á dùn. Ìgbà tí ohun tó ń gbàdúrà yẹn, ẹni tó béèrè fún ìwòsàn tó bá sàn, ah, òun ti sàn. Ẹni tó ń wọkọ̀ pàtó wá rọkọ̀, ah, bẹ́ẹ̀ ni àdúrà gbà. Àdúrà máa ń gbà. Gbà tí ẹni tó fẹ́ gbàwé ìgbélù tó rí wo mail ẹ̀ pẹ̀lú tó bá passport ẹ̀ ń bẹ̀, mo bẹ́ẹ̀ nìkan wí o, tó bá ń bẹ̀ tí ìyanu ṣẹlẹ̀ ẹ, ah, àdúrà mi gbà. Ẹ o, ìgbà làdúrà ṣe gbà. Ìgbà tó orí bá ṣẹlẹ̀ sí ọ lọ́kàn pé àdúrà rẹ gbà. Tí n bá sọ pé àdúrà ń gbà, àdúrà ń gbà, tó ń rí yẹn tó ò tí ì ṣẹlẹ̀, àdúrà yẹn ò tí ì gbà nìyẹn. Èyí pé Ọlọ́run ò gbọ́, ó gbọ́, etí ẹ̀ ò di, ṣùgbọ́n kó gbà kó rí orin lọ́wọ́. Ọlọ́run ń gbọ́, ó máa ń gbọ́, etí rẹ̀ ò di, ó ní etí rẹ̀ òun, etí òun òun wò, ṣùgbọ́n kó tẹ̀ ọ́ lọ́wọ́ làdúrà gbà. Ohun tó sọ lésì níbèrè rẹ ní ìdáhùn fún. Mo pa láṣẹ lórúkọ Jésù kí orúkọ Olúwa lè di gbígbé ga, for the name of the Lord to be praised. Lórúkọ Jésù, ohun tó bá wá láàárọ̀ yìí kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àmín. Mo ní kí orúkọ Olúwa kó lè di gbígbé ga láti ara rẹ. A ó gbólúwa ga lára mi, a ó gbé Jésù ga lára mi o. Àgbéga o, àgbéga o, àgbéga o, a ó gbé Jésù ga lára mi. Gbé làdúrà ẹ gbà. A ó gbéga, a ó gbéga o, àgbéga o, a ó gbé Jésù ga lára mi. A ó gbéga, a ó gbéga o, a ó gbéga o, a ó gbé Jésù ga lára wa. Mo gbàdúrà, ohun tó ń gbà ládùúà, that very thing that you are praying for, ohun tó ń ké sí níwájú Ọlọ́run, ohun tó ń ké pe Ọlọ́run fún lọ́sàn-án lóru, ohun tó fẹ́ kó ṣẹlẹ̀, ohun tó fẹ́ fojú rí, ohun tó fẹ́ fọwọ́ bà, ibi tó fẹ́ dé, ohun tó fẹ́ rí gbà yílà purisaida kátàlíkàpà rekatili boko ṣìkìá, pé kí orúkọ Olúwa lè gbé ga. Ó yá, lórúkọ Jésù, ó yá kó tẹ̀ ọ́ lọ́wọ́. Àmín. Lórúkọ Jésù, kó tẹ̀ ọ́ lọ́wọ́. Àmín. Gbogbo agbára olùdènà, ajínigbé, abarẹjẹ, asọ̀rẹ̀dànù tí ń bẹnu ayé rẹ kó parẹ́ lónìí. Àmín. Ilẹ̀kùn ìyanu rẹ kó ṣí sílẹ̀, ojú òní tì ọ́. Ó yẹ lọ́nà oore yìí, ẹ lọ́nà ògo yìí. Ó ti rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì nígbà méje. Àmín. Òfin ẹ̀kan kó. Àmín. Túṣì kan sí. Àmín. Túṣàmì rẹ sí. Àmín. Ní ìgbà karùn-ún, ṣàmì yẹn. Àmín. Ríkàtà kòsà. Ní ìgbà kẹfà, ṣàmì dáadáa. Àmín.
Ní méje tí ń ṣe pípé Ọlọ́run. Rúkà pẹ́ẹ́rùsíà ríkàtẹ́gẹ́bọ̀ ríkàtàkàbà lísèkẹtẹlẹ. Ó yá, ṣàmì, àmín, àmín, àmín lórúkọ Jésù. Sọ pé ojú mi ríre, etí mi gbọ́re, mo rí tèmi gbàṣẹ́. Ẹ orí tiẹ̀ gbà, ó tẹ̀ ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó ṣe rí fún ọ, bẹ́ẹ̀ ni ó ṣe rí inú ayé rẹ. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. And just put in mind, by God's grace, that the prayer continue in the morning. And I've said it earlier on. I think somebody was texting that when it's 1 o'clock in on Sunday, I don't understand. So when it's 1 o'clock, I don't. I'm trying to get it. So the time move forward. So when it's 12, what is going to be? When it's 12 o'clock, when it's 12 o'clock on Sunday, it's going to be your five, right? Yeah. When it's 12 o'clock, it's going to be your 5 in the morning because I know the time has to move forward. I go láti lọ síwájú ni. So when it's 12 o'clock, I know you are by when it's 12 o'clock is 5 in the morning, right? Okay. So go and sleep early lọ sùn. So kẹ́lẹ́ àtètè sùn látètè jí. Hallelujah. Àtètè sùn. Àtètè. So it's 12 o'clock, the time move forward. So when it's 12 o'clock, it's 5, your 5 o'clock. Am I right? Right? I'm right, right? And some people that's in Germany or in France, you're going to be 6 in the morning, right? Tètè lọ sùn pápápá. Sùn tètè, tètè lọ sùn. Kó o tètè jí. Àtètè sùn àtètè jí o. So by God's grace, I'll be coming by 12, 12, 12. So those in America so also can have time to go and sleep. Hallelujah. Wọ́n ti àti pín tó. And the Lord Jehovah God will bless you in Jesus name. Kọ́lọ́run kó yẹ omi ẹ súnmọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kẹ́ ẹ ríre o. Àkókò báyìí lórúkọ Jésù kó ríre tiẹ̀. Ojú ò ní tì ọ́. Ìrànràn tí ń jà kò ní jà wọlé ẹ. Kò ní wọnú ilé rẹ o. Kòrónà ò ní mọ̀ ọ́. Ah, Corona 19, COVID-19 kò ní mọ̀ ọ́. Kò ní mọ ọmọ rẹ. Kò ní mọ ilé ẹ. Á jìnnà sí ọ. COVID-19 yìí yóò jìnnà sí ọ. Ò ní ṣìrìn. Ò ní pàdé èèyàn ẹ̀ka tí ó ò ní pàdé èèyàn tí ó gbélé ọ lọ́wọ́. Ẹ kò ń ṣe èèyàn ká. Ẹ ẹni tó mú náà odidi kòrónà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ò ní pàdé èèyàn tí ó gbé fún ọ. Kó jìnnà sí ọ. Ò ní ṣìrìn. Ò sì ní ṣílẹ̀ tẹ̀. Kò ní rí ọ gbé sánlẹ̀ o. Kò ní rí ọ mú lọ. Ọlọ́run dáwọ́ ìjì dúró. Olúwa dáwọ́ ìjì dúró. Èèyàn kan náà wà. Ẹni tí dandan tutọ́ káàkiri náà, èèyàn ká wà. Èmi lóyún ké bó ṣe mú òun náà á mú ẹlòmíì o. Èèyàn kan náà wà. Ẹ má jà ká sọ bẹ́ẹ̀. Èèyàn ká wà. Àwọn èèyàn kan náà wà. Gẹ́gẹ́ bó ṣe mú yẹn gan, ẹlòmíì gan rò fẹ́ lòmíì pé ẹni báyìí kó mú, kó mú, kó mú, kó mú báyìí. Lórúkọ Jésù, orí rẹ ò ní burú fún ẹ o. Orí rẹ ò ní burú lórúkọ Jésù. Orí rẹ ò ní gbàbọ̀dè. Orí ọmọ rẹ ò ní gbà. Àìsàn yìí jìnnà sí ilé rẹ o. Ó jìnnà sí ẹbí rẹ o. Ó jìnnà sí ayé ọmọ rẹ. Ààbò dájú, ààbò dájú nínú eléyìí. Kò rí tiẹ̀ mú nínú eléyìí, kí iṣẹ́ rẹ kó dàgbà nínú eléyìí, kí ọ̀nà àbáyọ rẹ kó là nínú eléyìí, kan ìwé ìgbélú yẹn kan rí fún ọ nínú eléyìí. Bó ṣe ń jà náà yẹn, bẹ́ẹ̀ nìkan tó rántí ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ tó yẹ kó gbé fáìlì ẹ, kó lọ gbé fáìlì ẹ. Ẹni tí ò ráyè tó yẹ kó gbé fáìlì látijọ́ yìí, ẹ kó kọ́lọ́run ti mọ́lé bẹ̀, kó lọ jókòó sídìí ẹ̀ dáhùn, kó ní time láti wo fáìlì ẹ̀, kó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣàmín dáadáa, àmín. Ṣàmín dáadáa, àmín. Ó ti bọ́ sí fún ọ, ó ṣe eré o. Jésù Olúwa wa, àmín. God bless you. Thank you for coming. See you in the morning. See you in the morning by God. And also, yeah, on this Wednesday, I'm going to come in the Wednesday because you know this. I will probably do the Bible study and prayer online today. God bless you. Bye bye.